Fẹ́ wú Christianity ti gbòǹgbò ti gbòǹgbò.
Bẹ́ẹ̀ ni o.
Ṣe rí ẹ̀jẹ̀ tí ń kánlẹ̀ tó yẹn, mo fẹ́ gbà tí ó gbẹ para. Tá a bá ti lè destroy crucifixion, ìkànmágbélébù.
Àlàáfíà, ìfẹ́nu rere sí gbogbo ènìyàn. Mo kí gbogbo ojú, gbogbo ọkàn. Á kó àkókò yìí o, yóò dára fún wa. Aha, síbẹ̀ ti rí fídíò tí mo play yẹn, Mr. Ẹlẹ́mọ̀sọ́, ǹjẹ́ ó ló bẹ̀rẹ̀ content creator? Aha, ẹ̀ ń bá ti rí eléyìí, wọ́n ti mọ̀ pé òun create content ni. Ẹ wò Christian palẹ̀ pátápátá. Ẹ̀ síbẹ̀ ẹlẹ́yìn kọ́ lẹ pogun, síbẹ̀ ẹlẹ́yìn kọ́ lẹ dá wàhálà sílẹ̀. Ṣe rí ẹ̀jẹ̀ Jésù yẹn, òun náà ni ó kó yín sí dààmú. Àgbélébú yẹn, òun ni ó kó yín sí wàhálà, yóò sì kó yín sí ìyọnu. Ẹ jọ, kí lẹ gbé dání náà? Ṣé pàǹdà burúkú yẹn, àwọn tó ń tẹ̀lé ẹ yẹn, ó dàbí ẹni pé làákàyè wọn ti dojú dé. Àwọn tí wọ́n ń pariwo Allahu Akbar lẹ́yìn ẹ yẹn, ó dàbí ẹni wípé wọ́n ti fi ganmọ́lé hàn tú fún wọn, inú wọn ti jàn papọ̀. Adúrú gbogbo ọ̀rọ̀ tó ti pa táwọn èèyàn sì ń já ẹ lórí mídíà síbẹ̀, àkọ̀mọ̀dá kéèyàn má ní tìjú o. Ẹ jẹ́ kí wọ́n á sọ kinní kan fún yín. Islam tẹ̀ ń pọ́nlé ìyẹn ti lulẹ̀. Ìwọ gan tó jẹ́ scholars gan, third round ni wọ́n lù ẹ́ pamọ́, third round ni wọ́n ti lù ẹ́ ṣubú, if you don't know. Now, mo kí gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń lò fún iṣẹ́ ìyìn rere, látòrí Evangelist Noah Isike, Michael Makanjuola, Voice of God, Abdulmalik tó di Paul, àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí mi lè dárúkọ tán. Kudos fún yín, ẹ kú iṣẹ́. Wọ́n ti nà yín pa, ẹ ti flat, ẹ ti lulẹ̀ pátápátá. If you don't know, a ti rí wípé Islam, oh my God, Islam ò kì í ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ̀sìn tí ẹnìkan kan wò sùnsùn tó dẹ̀ kó gbogbo ayé sí yọnu, ó dẹ̀ da ọpọlọ gbogbo àwọn èèyàn bolẹ̀. Islam is just a design religion. It's a design religion. Ah ah. Nígbà tí ẹni yẹn tó ti gba ìwé látọwọ́ Wáráká tí ń ṣe àna rẹ̀, ó ti gba Bíbélì tàtijọ́ ni, ó wá dorí gbogbo ẹ̀ kodò. Àṣírí ti wá tú, àṣírí ti wá tú. Isa yín nínú Kùránì, òun kọ́ ni Jésù tiwa, torí ìtàn Isa yín ọlọ́tàn mọ́ Aaron tó ti wà ní Old Testament láti inú ìwé Mósè lọ́hùn. Ẹ̀rí pé ò jọra wọn. Èèyàn fẹ́ jíwèé wò, èèyàn gbégún, ó lọ jíwèé wò, ó lọ fọ́ọ̀jìwé oníwèé, ó wá turn everything upside down. Ó wá ń gbogbo ọpọlọ yín, ó kó sínú agolo, ó dẹ̀ dé mọ́. Ẹ̀yin náà wá ń pariwo, "Ẹgbẹ́ Olúwa tóbi." A rí i pé Allah yín gan kì í sọ Ọlọ́run, kì í sọ Olódùmarè. Òòṣà kan tí ń gbénu Kaaba ní Mẹ́kà ni. Ẹ̀yin ó bi Kìrìsìtẹ́nì wò tiyín tó ti wó sẹ́ẹ̀rí gbé dìde ni. Ẹ̀sìn tí ò lágbọ̀ọ́yé, àáfàá ní wọn gbàgbọ́yé, sẹ́ẹ̀kì ní wọn gbàgbọ́yé, sẹ́wù ní wọn gbàgbọ́yé, gbogbo scholar wọn ẹ̀ gbàgbọ́yé. Ẹ̀sìn tẹ́ ẹ̀ gbàgbọ́yé, ẹ̀dẹ̀ gbé sọnù, ẹ kàn fi ń dá wàhálà, ẹ fi ń dógun lẹ̀. Ẹ wá ń bẹ́ wọnú Bíbélì. Ẹ̀sìn yín rèé. Ẹ ti rí pójú ẹ̀sìn yín ti sú, ó sì fẹ́ rọ̀ láìpẹ́ yìí. Mr. Lema sọ, ó dùn mí fún ẹ. Ànábì wo lẹ̀ ń gbé tóbi ná? Ànábì wo? Mi ò mọ̀. Mo bèrè njọ́ bí fídíò mélòó kan bí last year or 2 years ago, mo sànàbí mi wà mọ́mọ́ mi sọ wà yàtọ̀ sí eléyìí tí wọ́n ń sọ nípa èyí, yàtọ̀ sí eléyìí tó bá ọmọ ọdún 9 sùn, tó fẹ́ ọmọ ọdún 9 tó bá sùn yìí. Sànàbí mi wà sá. Ànábì tẹ́ ẹ pè ládéwálé, ọmọ ọba aboníṣe, ọmọ ọba Àwó ni àbọ̀mọ ọba Ọ̀yọ́? Ọmọ ọba aboníṣe tó fi jẹ́ Adéwálé, níbo wọ́n ti ṣe súnà rẹ̀ ládéwálé? Akẹ́yìndé gbẹ̀gbọ́n ta ni táyé rẹ̀? Ṣé ti lu ọpọlọ yìí ni? Now, ẹ̀sìn yìí ò nítumọ̀, ìdààmú wàhálà ni. Ẹni tó jẹ́ pé ó bíìdì ẹ̀sìn pẹ̀lú rọ́, ó ti kìlọ̀ fún yín pé ẹ má lọ bá wọn, ẹ má lọ wòwe ẹ̀sìn wọn. Ó ní ẹ fi tiyín ṣe tiyín.
Tẹ́ bá lọ bá wọn, wọ́n bọ̀ wá bá yín, wọ́n dẹ̀ ti wá dé bá yín. Ẹ̀sìn yín ti tú gan, ẹ̀sìn yín yọ gan. Ah, oh my goodness God! Ẹnikẹ́ni tó bá kú nínú Islam nísìn, ojú tì ní òjì ọmọ tó fẹ́ ṣe pé àá ti gbọ́ pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ táwọn èèyàn ti tú fínífíní, àti Kùránì àtàdít àti gbogbo àwọn ìwé ẹ̀sìn yẹn pátápátá ló ti sọ bẹ́sìn yẹn sì jẹ́ pé it's a design religion, not a divine but a design religion. Tẹ́nìkan ṣoṣo kan kó gbogbo yín sínú wàhálà àti ìdààmú àti ìjì. Ìwọ wá lẹ máa bi Kírísítẹ́nì wò pátápátá. Ìwọ àwọn tó jù ẹ lọ gan wọn ò rí ṣe, àwọn tí ṣáájú wọn ò rí ṣe ẹ, àbí wọ́n gangan ló ti bìwó, ló ti lulẹ̀ pátápátá. Ọdún kejì ó ń lọ sí kẹta, just round three ó ní wọ́n lù ẹ́ pamọ́. Ẹ jẹ́ lọ tètè kẹ́ lọ rorí yín, kẹ́ tètè mọ nǹkan míì tẹ́ mú ṣe. Iná yín ó ń dúró dè yín níbi tẹ́ ẹ dálẹ̀ sí. Mo sì tún padà bọ̀.